At-tahlilu wat-tahrim. Ìpè nǹkan ní halali, Ọlọ́run ló ní. Ntọ́ bá pè ní halali, ẹ má sọ di haramu. Èyí náà ká ṣàlàyé rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ efurasí yìí náà ẹ̀ṣẹ̀ méjèèjì. Sẹ́rí ìtawà mọ̀ lẹ́sẹ̀ tí gbogbo èèyàn àfẹnijọ́ bá tan rẹ̀, òun ni kẹ́nìkan sọ fún yín nísìn, wọ́n sì ń sọ láyé lónìí. Ọlọ́run ní a má mutí, àwọn kan bí wọ́n bá sàzíkiri ọtí wọn kọ́ mu, àfa àwọn náà lọ sọ di halali fún wọn. Àtàwọn àtàfà náà wọ́n pàdé nu jahannama o. Gbogbo ẹni ọba dánrú ẹ̀ wò, Ọlọ́run lòun èforíjìn o. Mọ̀ mú ẹ̀tọ́ ẹ̀tọ́ Ọlọ́run léèwọ̀, ìwọlẹ́tọ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ náà lọ́mọ yìí wọn àfẹni tí ṣètọ́ni bá ti ń bá sùn, tí ń gbọ́n tó ń jẹ, tí wọ́n jọ mu, tí wọ́n jọ ń jí. Àmì ìtọ́pọ̀lọpọ̀ yìí mọ̀ òun ni pé kéèyàn sọ ntọ́lọ́ ń pè ní halali náà kọ́ sọ́ di kíni, kọ́ sọ́ di haramu. Ẹ̀ṣẹ̀ lòun náà, ẹ̀ṣẹ̀ lòun náà. Gbogbo ntọ́lọ̀ ń bá ní òun yọ̀ǹda, ẹnìkan ò gbọ́dọ̀ pọ́lọ́hún ọ̀yọ̀ǹda rẹ̀. Eléyìí ọ̀pọ̀ lọ́wọ́ gbogbo ẹni tí ń mú ẹ̀sìn kankan kankan kan aláṣejù ẹ̀sìn. Kódà yóò máa wá ṣe ntọ́lọ́hún ò pè ní haramu, yóò máa sọ di kíni, yóò máa sọ di haramu máwọn yẹn lọ. Wàláhì bákan náà wọ́n rí. Tahlilu ma harrama Allah wa tahrimu ma ahallahu Allah. Bákan náà ni wọ́n rí lọ́dọ̀ Ọlọ́run. Kéèyàn má jáse jù ọ bá òun débi pé ntí ò rí pọ́lọ̀ ń ṣe léèwọ̀, kí lọ fẹ́ sọ déèwọ̀ fáwọn èèyàn sí ọ̀lẹ́tọ̀ rẹ̀. Gẹ́gẹ́ bó ti jẹ́ pé ní gbogbo ẹni tí ń sọ ntọ́lọ̀ ń ṣe ní èèwọ̀ tí ń sọ dẹ̀tọ́, ẹ̀ṣẹ̀ kan náà níwájú Ọlọ́run. Ọlọ́run kọ́ mọ́sá sọ wá ń bí méjèèjì. Alfáà ní faqad ittakhadhahum arbaban min dunillah. Níta ń wí látẹ̀kan náà nù o. Àfáà ní gbogbo ẹni ọba sọ ntí Ọlọ́run pè lẹ́tọ̀ọ́ déèwọ̀, àbọ̀sọ ntọ́lọ́run pè ní èèwọ̀ di ẹ̀tọ́, faqad ittakhadhahum arbaban min dunillah. Ó ti má wọn náà lọ́lọ́run bí Ọlọ́run nù, fi wọ́n ṣe gbákejì Ọlọ́run nù. Kí ló tún kù? Torí ká mọ implication rẹ̀ o. Implication rẹ̀ ni pé bí ìgbà tó ń pé ẹ̀yin náà tó ẹ tó máa tẹ̀lé lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run kó ṣọ́ wa ń bẹ̀ o. Wa qala Ibn Abbas radiyallahu anhuma. Ibn Abbas, sọ̀hábì anabi ńláńlá ni, ọlọ́mọsábà yọ́nú sí, àti òbí rẹ̀ àti gbogbo àwọn sọ̀hábà anabuwa Muhammad sallallahu alayhi wa sallam. Yushiku an tanzila alaykum hijaratun minas sama. Aqulu qala rasulullahi sallallahu alayhi wa sallam wa taquluna qala Abu Bakrin wa Umar. Ibn Abbas radiyallahu anhuma, ẹ gbọ́rọ̀ ńláńlá látọjú ayé Ibn Abbas. Ibn Abbas ń bẹ nínú àwọn tó bá nàbì láyé o, sallallahu alayhi wa sallam. Àṣekínní yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ń gbà ní Ibn Abbas ní yushiku an tanzila alaykum hijaratun minas sama. A díẹ̀ ló kù òkúta, ìyẹn ni pé bínú Ọlọ́run ọfẹ́ ṣetán tí ó sọ̀kalẹ̀ wá lé yín lórí láti sánmà. Kí ni wọ́n dánwò? Ibn Abbas fi ń wí báwọn. Aqulu qala Rasulullahi sallallahu alayhi wa sallam. Èmi ń sọ fún yín pa nábì wí. Wa taquluna qala Abubakirin wa Umar. Ẹ̀yin ń dá mi lóhùn pé àmọ́ Abubakar wí báyìí, àmọ́ Umar wí báyìí. Ìbínú Ọlọ́run fẹ́ ṣetán tí ó sọ̀kalẹ̀ sí yín lórí o. Mina sama. Taquluna qala Abubakirin wa Umar. Tala Abubakar ọ̀gá wa ni, tani Umaru ọ̀gá, àmọ́ àwọn náà lọ́gà ní Ibn Abbas ń wínú. Kò sí ẹni ọlọ́lá tó tó Abubakar lẹ́yìn anabi wa Muhammad sallallahu alaihi wa sallam nínú àlùmọ́ anabi lọ́dọ̀ Ọlọ́run. Kò sí, kò sẹ́ni ó tó Abubakar. Gbogbo wòlíì ayé, gbogbo àfa wọn ó tó lẹ́yìn Abubakar Siddiq. Anabi ló tó bẹ́ẹ̀ sallallahu alaihi wa sallam. Bàbá yọ Abubakar tán, ta lọ́kàn? Umaru náà lọ́kàn, bá anabi ti tónu sallallahu alaihi wa sallam. Àwọn méjèèjì ní Ibn Abbas wá ń pé Kódà lẹ́gbẹ̀ẹ́ ànábì, ànábì ò gbọ́dọ̀ sọ̀rọ̀ tán ká Abubakar ọlọ́rọ̀. Ànábì ò gbọ́dọ̀ sọ ọ́ bákan kí Umaru olóhùn ní fíù. Táwa ló ń tọ̀hún tí ò tó Abubakar, tí ò tó Umaru? Tọ́lọ́hún àtànábì ọ sọ̀rọ̀ tán, tọ́ pa àwọn àfa wa ní sẹ́rí pé wú ńláńlá ni. Tí ó bá wọlé ká Abubakar ó ní fíù yàtọ̀ fẹ́ ìta ànábì wí, tí ó wọlé kí Umaru ó ní opinion tó yàtọ̀ fẹ́ yìí tí ànábì sallallahu alaihi wasallam wí, táwa ló ń tọ̀hún? Àbí bàbá máa tanra wa lóko. Ẹ dákun, láyè yìí, gbogbo ẹni tí ó mà wọ́n lè má mà. Mọ sọ ìmọ̀pá ti fẹ́ kéwú débẹ̀, bóyá dárúsọ oṣù tó lọ náà ni. Mo ní gbogbo ẹni tí ẹ bá wà ní wáàsí rẹ̀ tó ṣe pé ní tí ó kúndùn àti máa ké fún yín gbogbo ìgbà ni pé àlìmáàmù Fúlàní wí, àlìmáàmù kínní, àlìmáàmù kínní wí, ẹ fi èsì aládàáwò ni o. Ntí ń wí òun làáfà làmẹ́lẹ̀. Kí ló dé? Sàlàfíyà náà lẹ́lòmíì lòun ṣe débẹ̀ o, ṣètọ́ni ti wọlé tí ọ o. Al-Imam Ibn al-Jawzi ṣe tíra, ó pè ní Tẹ̀bílísù Iblis. Àwọn ọ̀nà tẹ́sù gbà á da aṣọ bo nǹkan mọ́yàn lójú téèyàn òpin ní tètè mọ̀ pé òun ti ń kọjá àlà tọlọ́hun àti tànàbí sallallahu alaihi wasallam. Ọwọ́ amú ní chapter by chapter, ọ̀nà tí ṣètọ́ni gbà wọlé fàáfàá, ọ̀nà tí ṣètọ́ni gbà wọlé lọ́dọ̀ ọmọ kéwú, ọ̀nà tí ṣètọ́ni gbà wọlé lọ́dọ̀ òǹṣòwò, ọ̀nà tí ṣètọ́ gbogbo òun èèyàn ní Ibn Jawzi lọ́sọ̀nà tí ṣètọ́ni máa gbà wọlé. Ẹ̀rọ náà tí ṣètọ́ni lè gbà wọlé lọ́dọ̀ ẹni tí ń ṣe sàlàfíà, tí ń jẹ́ ahlu sunnati wal jamaa. Onírun tí Ibn Abbas ń kìlọ̀ rẹ̀ yìí o. Kódà ẹ sọ fẹ́ lòmíì pé a hadithi ní ta nàbí wí ni ẹ àwọn mọ́mù náà gbọ́yé tí wọ́n fi lè wí báwọn. Àjẹ́ pé ń tọ́ yẹ àhábà. Wàláyà àwọn ìmáàmù náà wí bẹ́ẹ̀. Gbogbo àwọn àìmà láti ilẹ̀ ntí ó sábà lẹ́nu wọn ní tẹ́ gbọ́ lẹ́nu Ìmáàmù Málìkì wọn, gbogbo yín náà lẹ́ ti ń gbọ́. Kullun yu'khadhu minhu wa yurad illa sahiba hadha al-qabr. Gbogbo èèyàn òun ni tọ́ bá wí la máa yẹ̀ wò, kí láì wò ó ká mọ̀ ìta mú àtẹ̀ ìta mú al-Qur'anu wa sunnah. Ìyẹn ni kó ṣeé ṣe kí ìmáàmù alfa aṣáájú wa gbogbo wọn o, inú àwọn àgbà wọn ni ìmáàmù Málìkì tó wí ọ̀rọ̀ yìí náà, pé ẹnìkan tí ẹ lè máa blindly tẹ́ máa tẹ̀lé, kọ́dà bẹ́ẹ̀ bá dijú tẹ̀ ní sọnù. Ẹ̀mọ̀ gẹ́gẹ́ bó ti wí nu, ọ̀ ń tẹ̀lé blindly, ó lè tẹ̀lé ànábì blindly, ò ní sọnù. Táwọn wí bẹ́ẹ̀, Ọlọ́run ni. Wa ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Ọlọ́run ò wí, kò wí báwọn pẹ́ nìkan yàtọ̀ fún ànábì sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ àwọn àyímọ̀ àwọn àfáà yìí náà sì ké fún wa, ṣètọ́ni ni ò jẹ́ wo bẹ́ẹ̀. Ìmáàmù Málìkì ní gbogbo èèyàn pátá ó fi mọ́ ohun tó ń sọ̀rọ̀ yìí. Ntọ́ bá wí, ó lè wọlé. Ntọ́ bá wí ńgbà míì, ó lè kù díẹ̀ káàtó. Ẹnìkan tí ò sí àṣàyàn bí ọ̀rọ̀ tiẹ̀, òun lẹ́ni tí ń bẹ nù sàárè yìí o. Níjọ́ náà sàárè ànábì ní Ìmáàmù Málìkì náwó sí sallallahu alaihi wasallam. Aqulu lakum qala Rasulullah sallallahu alayhi wa sallam wa taquluna qala Abu Bakrin wa Umar. 99% tí gbogbo ń tọ́ dá wàhálà lẹ́ndì súnà lónìí, àìfiyèsí tí Ibn Abbas wí ni o. Kódà ẹ ní gbúrò kí lọ́lọ́run wí, kí lànàbí wí lọ́pọ̀lọpọ̀ àwọn tá à ń pè ní hilaku lónìí, halikọ halikọ halikọ. Àfọ̀rọ̀ àwọn àfa, ọ̀rọ̀ àwọn àìmọ̀, àwọn àìmọ̀ ala ra'si wal ayn, ọ̀gá wa ni wọn, àmọ́ wallahi àwọn náà lọ́gàá. Ẹni Ibn Abbas ń wí, Abubakar àti Umaru yìí sẹgbẹ́ gbogbo àwọn àyímọ̀ wọ̀nyí. Ọlọ́mọṣà kẹ́ gbogbo wọn, kó yọ́nú sí wọn. Ibn Abbas wọn bí wọn pé bá Abubakar ti tó ní ọlọ́gà, bí Umaru ti tó ní ọlọ́gà, ta lọ́gà gbogbo wa?
Anabuwa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀dá kọjá fèsì o, ọ̀rọ̀ ńláńlá ni o. Àwọn àyínmọ̀ lẹ́ẹ̀kan sí Alimami Shafi'i bá ti bẹ́ẹ̀ ti ma ti Imamu Maliki òun ti Shafi'i náà ń bẹ tóun náà wí, tàbú Hanifa ń bẹ tóun náà wí, tí Imamu Ahmadu kẹrin bẹ́ẹ̀ lára ọ̀rọ̀ Imamu Shafi'i ti mọ́rántí nísìnyí. Imamu Shafi'i ní máa ń pé idha wajadtum qawli yukhalifu qawla Allahi aw qawla rasulihi fadribu bi qawli al-ha'it. Bẹ́ẹ̀ bá rí ọ̀rọ̀ mi kan o tí mo sọ tí mo rò pé báyìí ni, ẹ wá padà rí pé ó sì yapa sí níta nàbí wí, níta nàbí wí náà lọ́lọ́run wí sallallahu alaihi wasallam, nàbí náà ní ń já máa kí lọ́lọ́run wí. Ìmáàmù Ṣáfì ní ẹ̀ka ọ̀rọ̀ mi ẹlẹ́mọ́gìrì, ọ̀rọ̀ ni ẹsẹ̀ ń tẹ́ lónìí. Alimami Suyuti nínú tírà àwọn tí wọ́n ń pè ní Miftahul Janna fil Ihtijaji bis Sunna, Miftahul Jannati fil Ihtijaji bis Sunna, wọ́n ṣe hikaya kankan. Wọ́n ní alimami Shafi'i kan yìí náà ni rahimahullah ń ṣe wá sí lọ́wọ́ ńjọ́ kan wá, ó ṣe fatiwa kan. Ọ̀kan náà àwọn tí ó wà ní lè kéwú lọ́dọ̀ ìmáàmù Shafi'i, wọ́n lọ wá mú hadithi kan wá, ó wá ké hadithi yìí fún alimami Shafi'i. Dákun, wọn là nẹ́bi wí báyìí. Ó wá ka hadithi yìí tán, ń bẹ nu Miftahul Janna fil Ihtijaji bis Sunnah lil imami as-Suyuti. Ó ní wọn bí ìmáàmù Shafi'i pé ya imam atakulu bihi, ya imam atakulu bihi, akramakumullah, ṣé báyìí lẹ́yìn náà wí? Ẹgbẹ́ kí ni wọ́n ní Ìmáàmù Shafi'i dáhùn jọ náà, atarani yahudiyan am nasraniya, kí ló ń fi ń lọ mí? Yahudi ló pè mí ní àbí nasọ́ra? Tá nẹ́bí ó fi wí nǹkan tẹ́mi ó tún ní fíw tó yàtọ̀ fún. Gbogbo eléyìí làwọn àwọn ti bọ́ tí wọn lọ́rùn wa o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a tiẹ̀ wá ń lo ọ̀rọ̀ wọn lónìí síbi táwọn gan ò gbèrú ẹ̀, àwọn ò tún tó àwọn àyímọ̀ tá à ń wí o. Ẹni ó ti lọ́nu ọlọ́mọṣà kẹ́ wọn, àwọn àlùfáà wa tó kù nù wọn ti ń bẹ láyé, ọlọ́mọṣà ṣàlékún dáadáa wọn. Ẹ dákun, pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́, 99% àbí jù bẹ́ẹ̀ lọ, gbogbo ń tẹ́ dá wàhálà alẹ́ ń di súnà lónìí. Aqulu qala Rasulullah wa taquluna qala Abubakirin wa Umar. Gbogbo ntí a sọ di bí awo manhaju tẹnìkan ọgbọ́ yé àfàwà díẹ̀. Aqulu qala Rasulullah sallallahu alayhi wa sallam wa taquluna qala Abubakirin wa Umar. Ntí n bẹ́ ń bí òjò báwọn lọ. Òun ló fi jọ jẹ́ pé bẹ́ẹ̀ mẹ́wàá bá gbọ́ manhaju yìí dé lọ́dún tó lọ, àwọn méjì ọ̀gbọ́ yé má lọ́dún yẹ kú mẹ́jọ. Ńgbọ́ bá tún dọdún tí ń bọ̀, àwọn mẹ́rin mi ò tún gbọ́ yé má ẹkú mẹ́fà. Ẹ ronú. Manhaju ànábì ọ̀gbọ́dọ̀ rújú báwọn, wọ́n fẹ́ dáwó nù lọ́n sọ wa ń bẹ́ẹ̀. Kò sì sípìlẹ̀ rẹ̀ ju tí Ibn Abbas kìlọ̀ fún wa yìí lọ. Aqulu qala Rasulullah sallallahu alayhi wa sallam wa taquluna qala Abubakrin wa Umar. Ọlọ́mọsá sàmánà wa o. Wa qala al-imamu Ahmad, tọ́ al-imamu Ahmad náà tún wí o rahimahullah. Ajibtu li qawmin arafu al-isnada wa sihhata wa yadhhabuna ila ra'yi Sufyan, al-imamu Sufyan alayhi rahmatullah. Ẹ̀rí inú àwọn àgbà fàtúnù Ibn Abbas sọ ti Abubakar wa Umar radiyallahu anhu, èyí tó sojú Imam Ahmad lòun náà wí yìí. Àjẹpá dánwò yìí ọba Imam Ahmad náà láyé ká má tanra wa, èyí táwa ń bá tá ń bá tú pẹ̀lú rẹ̀ lónìí, ìpìlẹ̀ rẹ̀ ó sojú Ibn Abbas, bí ọba sojú ẹ̀ kò ní wí tó wí. Ńgbò tó dé lẹ́vù míì, ó kú lẹ́vù tàwọn Abubakar àti Umar, àwọn tí wọ́n tún fi ń sọ̀rọ̀ mọ́ kí wọ́n pọ̀rọ̀ Ọlọ́run àtànẹ́bìtì, ọ̀rọ̀ alimami Sufyanu ló tún kú. Ibi tí lẹ́vù dé lójú ayé Imam Ahmad.
Alimami Sufyanu Thawri rahimahullah, àgbà fọ́n súnà ni wọ́n o, àmọ́ síbẹ̀ náà ọmọlẹ́yìn anabi làwọn náà sallallahu alayhi wa sallam. Alimami Ahmadu ní èèmà ni o, èèmà. Ajibtu li qawmin arafu al-isnada wa sihhata. Àwọn èèyàn kan tí wọ́n mọ kílà nábì wí, bolo ti wí, ìsinádùnú tọ́fẹsẹ̀ rinlẹ̀, yẹn ni pé wọ́n mọ hadith ànábì, wọ́n wá gbé tì sẹ́gbẹ́ kan, kọ̀ wá sí tó kù wá sí wọn ju ráàyù Sufyan. Qala al-imam Sufyan, qala al-imam. Ẹjẹ́ àfiyèsí o, ẹnìkan ọ̀tàkọ̀ àwọn àìmọ̀ o, tọ́ra láti gbọ́ ń bẹ o, òun fẹ́ ẹnu tí ó sì yí ọ̀rọ̀ lọ bí tẹ́yìn ọ̀sọ́ lọ ń bẹ láàfin wí o. Wàláhì um a'immatuna wa qudwatuna. Gbogbo àwọn àyímọ̀ wọ̀nyí la àfa wa ni wọ́n, ọ̀gá wa ni wọ́n, àwòkọ́ṣe wa ni wọ́n. Àmọ́ àwọn náà lọ́gàá o, ọ̀gá gbogbo wa, àwòkọ́ṣe tí ò ní bọ́yá ó lè má bọ́ sí òun là nábì sallallahu alaihi wasallam. Ẹ̀já ẹ wo tíra tá n ké yìí, báwọn àlùfáà sálàfù ti rí nu. Bí wọ́n bá bẹ̀rẹ̀ qala Allah, bí wọ́n bá tún bẹ̀rẹ̀ qala Rasulullah. Lẹ́yìn yìí ni wọ́n tó máa fọ̀rọ̀ àfáà jẹ́rìí bó ti yẹ orí nù. Àwa ṣe hálíkọ́ àṣewáàsí wákàtí kan jù bẹ́ẹ̀ lọ, jojúmọ́ lẹ́lòmíín ṣe alimami alimami alimami. Kọ́dà ẹ wí fẹ́ lómi gbá, kọ́dà bí ìmáàmù bá wí báyìí, ànábì wí báyìí, kò ní gbọ́. Aqulu qala Rasulullahi sallallahu alayhi wa sallam wa taquluna qala Abu Bakrin wa Umar. Ajibtu liqawmin arafu al-isnada wa sihhata wa yadhhabuna ila ra'yi Sufyan rahimahullahu ta'ala. Wallahu ta'ala yaqul, Imam Ahmadu ní bẹ́ẹ̀ Ọlọ́run sì ti sọ àsọ́lẹ̀ fún wa nú Al-Qur'ani o, falyahdhari alladhina yukhalifuna an amrihi an tusibahum fitna aw yusibahum adhabun alim. Ẹ dákun, sí fìtínà ò ti dé báyìí? Wàláyé ò ti dé. Àti fi gọ̀gọ̀ fa fìtínà bí ó sùn sí, ó ti dé. Àfikọ́ lọ́wọ́ bá ká fìtínà náà kó lẹ̀ nbí àfọwọ́fà. Falyahdhari alladhina yukhalifuna an amrihi, yukhalifuna an amrihi. Olúwa ní kí wọ́n sọ́ra o, gbogbo ẹni tí ń yapa àṣẹ ànábì sallallahu alaihi wasallam, kí wọ́n sọ́ra o. An tusibahum fitnatun, fìtínà ọba wọn o, aw yusibahum adhabun alim, àbí kí yẹ ẹlẹ́ta ẹlẹ́rù ọmọ dóde wọn lálẹ́ kìyàmà. Èwo lọ dánú méjèèjì? Ẹ̀yin náà wo bí ẹ fa fìtínà dé lónìí. Ni wọ́n ti ń fa lẹ̀ Yorùbá, ni wọ́n ń fa bòmí, wọ́n ń fa lẹ̀ Lárúbáwá. Àwọn onímọ̀ sì ké ẹ̀ gbọ́. Ẹ dákun, ẹ jẹ́ á ronú o. Gbogbo ẹni tó wà ń di fìtínà yìí kó ń náà bẹ̀rù Ọlọ́run o. An tusibahum fitnatun aw yusibahum adhabun alim. Ẹ̀rí fìtínà táyé yìí kéré, ìyà tàlìkìyàmà lè o, adhabun alim. Ọlọ́mọsà sọ wá mẹ́. Atadri mal fitna? Alimami Ahmadu ní ǹjẹ́ ma fìtínà gidi? Aṣíríkú, òun ní kéèyàn wórogún pẹ̀lú Ọlọ́run. La'allahu idha radda ba'da qawlihi, torí pé ẹni tí ó rí ọ̀rọ̀ Ọlọ́run àbọ̀rọ̀ anabi sallallahu alaihi wasallam tí fẹ́ ẹnu kan wà á jẹ́ kọ́ pàtì tí ó fẹ́ lò ó, an yaqa fi qalbihi shay'un mina az-zaygi fayahlik. Ó ṣeéṣe kí ègún rí ọ bọ́ sọ́kàn rẹ̀, kọ́kàn rẹ̀ ó yí padà yányán, kọ́ wa parun. Lọ́mọ́sàsọ́ wa ń bí parun o.